Aláròye máa wí o.
Wike kì í ṣe ọmọ ẹgbẹ́ wa, a kò lè gbàṣẹ lọ́wọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ Fubara, Alága APC. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Dókítà Nentawe Yilwatda, ti sọ̀rọ̀ lórí ìjà àgbà méjì tó ń lọ lọ́wọ́ láàrin gómìnà ìpínlẹ̀ Rivers báyìí, ìyẹn Siminalayi Fubara, àti mínísítà fún olú ìlú Nàìjíríà, Nyesom Wike. Yilwatda tó sọ̀rọ̀ lórí ètò kan láìpẹ́ yìí ní ohun tó wà nínú ìlànà àwọn ni wípé ẹnikẹ́ni tó bá ti jẹ́ gómìnà ló gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí olórí àti alákòóso ẹgbẹ́ òṣèlú APC ní gbogbo àwọn ìpínlẹ̀ tí àwọn ti ń ṣàkóso. Ó ní ohun tó kàn wà níbẹ̀ ni wípé Fubara gbọ́dọ̀ múra láti figagbága pẹ̀lú àwọn olùdíje míì tó bá ní lọ́kàn láti díje dupò gómìnà lẹ́ẹ̀kejì lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ó ní kò sóhun tó jọ ojúsàájú ṣíṣe lọ́dọ̀ àwọn, gbogbo ẹni tó bá ti ń múra àti díje ni wọ́n gbọ́dọ̀ ṣetán láti tẹ̀lé òfin àti ìlànà ẹgbẹ́ APC. Ó ní kò síbi tí àwọn ti ń fún olùdíje láǹfààní láì la ètò ìdìbò abẹ́lé kọjá, nítorí bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn ṣe ní ìpínlẹ̀ Èkìtì àtàwọn ibòmí-ín tí ètò ìdìbò ti fẹ́ẹ́ wáyé. Yilwatda ní Fubara tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn ni àwọn bá lọ́rọ̀ lásìkò yìí, kò sí ohun tó kan àwọn láti máa gba àṣẹ tàbí ààyè lọ́wọ́ mínísítà Àbújá náà rárá, níwọ̀n ìgbà tó jẹ́ wípé inú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party lòún ti wá. Kété tí gómìnà Fubara tó jẹ́ ọmọ ẹgbẹ́ Peoples Democratic Party tẹ́lẹ̀ ti pa ohùn dà tó sì ní òun ti takọ́sọ́ bọ́ sínú ẹgbẹ́ All Progressives Congress ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn iná ló ti kéde ara rẹ̀ bíi aṣáájú, tó sì ní òun lẹni àkọ́kọ́ fáwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún nípínlẹ̀ Rivers. Ṣùgbọ́n kò jọ bí ẹni tí ìkéde yìí dùn mọ́ ọ̀gá rẹ̀, ìyẹn Nyesom Wike, nínú rárá. Níbi tí ọ̀rọ̀ yìí bí gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Rivers ọ̀hún nínú dé, ìta gbangba ló ti ń tàbùkù tó sì ń sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ sí Fubara. Ó ní kò lè torí pé òun jẹ́ gómìnà kó wáá sọ ara rẹ̀ di olórí àpàpàǹdodo fún ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Rivers. Wike ní tí gómìnà Fubara bá fẹ́ẹ́ jẹ́ olórí ẹgbẹ́, ìjọba ìbílẹ̀ rẹ̀ ni kó padà sí kó ti lọ́ọ́ jẹ́. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, Wike ní àṣìṣe gbáà lòún ṣe láti ṣe àtìlẹ́yìn fún irú Fubara láti di gómìnà, àti pé irú àṣìṣe burúkú tí òun ṣe yìí kò tún ní í wáyé mọ́ lọ́dún 2027. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.